Ẹlòmíì ò fẹ́ kọ́ṣẹ́ mọ́. Ẹlòmíì tó bá tiẹ̀ ti gbówó wá, a máa claim pé ìwọ tóun bá ń bẹ̀ lánàá, tó ti wà ń bẹ̀ látijọ́ yìí, òun lòun wà ń bẹ̀ torí pé gbówó wá ni. Ẹrú gbọ́dọ̀ mọ rẹ̀ lẹ́rú, kó wọ̀fà mọ́ rẹ̀ ní wọ̀fà, kíjòyè má ṣe bí ọba. Àwọn tó ti wà ń bẹ̀ tó ti jìyà yẹn tipẹ́tipẹ́, ìwọ tó bá débẹ̀ gbọ́dọ̀ respect wọn.
Àwọn owó tí ò wá respect wọn, kí la wá fẹ́ ṣe fún wọn báyìí?
Tó bá ti dé tó ọ̀nà, àwọn tó wà ń bẹ̀ wọ́n máa sáré wá, wọ́n tún sáré jáde. Ìtàgé ń gbèjà èèyàn, kò lè wá tó bá ṣépè. Ìtàgé ń gbèjà èèyàn, àwa tó yé lóye kò lè yẹ́yìn olóòtú.
Ẹ jẹ́ yé mi náà.
Kò lè yé yẹn torí tata máa wọrí. Ìtàgé ń gbèjà èèyàn. Ẹ kúlé o gbogbo lé, ẹ kúlé o, ẹ kúlé o. Ah, ah. Ẹ kúlé, ẹ kúlé, ààrẹ ní dá wa lóhùn, kò sí wàhálà. Láti ta ni mo ti ń kọ́lẹ̀kùn.
Ẹ ti dé bí lẹ́ẹ̀ wá pé ẹ̀yin gan mo tiẹ̀ ní kí wọ́n máa pè lórí fóònù pé ẹ ti dé. Màmá No Network, yèyé òjò wú mi o. Ẹ ní dá mi lóhùn ni. Ó dáa, ẹ káàbọ̀ ẹ̀yin ará lé o, ní kọ́mọ́nkóbó là á ṣe léyìí o. Ó yá, ẹ bá mi káwọn ará lé. Ẹ bá ń káwọn ará lé.
Ẹ láyé láyé, ẹ má sọ bẹ́ẹ̀ fún mi mọ́. Ẹ má kúrò mọ́ mi pé bóyá ṣẹ̀dé ni. Débi tó yẹ nígbà tí mo dé sọ pé ẹ kúlẹ̀ o, ẹ kúlẹ̀ o, ẹ kúlẹ̀ mi rẹ̀ anybody dàbí lóhùn. Nígbà tó bá pẹ́ kí tètè bẹ̀rẹ̀ program, kí ló sọ pé kí tètè máa bọ̀ fún? Kí ló ní kí tètè máa bọ̀ fún?
Màmá No Network ti bínú. Wọ́n ti bínú, ẹ má bínú.
Ó sàsí nìyẹn náà, iye olóyè lèmi náà.
Òun náà mo ṣe kí yín lẹ́ẹ̀kan pé yèyé o, yèyé òjòwú obìnrin of kíni Ìjẹ̀bú. Apá yín, kí ló ṣapá yín? Ẹjọ́ wálẹ̀, kò ní wálẹ̀. Ẹjọ́.
Màmá olóyè.
Màmá olóyè, ó yẹ bá mi káwọn ará lé ní kọ́mọkọ́mọ.
Ẹ kúlé jàre gbogbo ẹ̀yin èèyàn mi. Ẹ kúlé, ṣé dáadáa la bá yín? Èmi náà ni, ẹ̀yẹ méjì ò kì í jàṣà. Ìyá olóyè, ìyá olóyè original.
Ẹ ìyá olóyè, ẹ jẹ́ ká wá ṣe ní pápápá bí wọ́n ṣe ń ṣe nílùú pàápàá. Ó ní nǹkan àlejò tẹ́ ní kí n bá yín ṣètò ẹ̀ lénìí o. Mo dẹ̀ ti ṣètò ẹ̀. Ṣé káwọn ọmọ gbé wá nísìnyí so that ẹ mọ̀, àwọn ìyá olóyè wọn ń dúró sójú kan, ẹ̀yìn tèmi pápápá wọ́n ti fún pápápá láṣẹ tèmi. Ṣé kí n sáré ní kó bá yín gbé wá ní àbí báwo ni?
Láyéláyé mi ò lè sáré. Kí ni mo fẹ́ lọ ṣe l'Ábùjá tẹ́ ní pé kí n máa lọ sí Àbújá? Ṣé Àbújá ni mo ti jóye? Mo ní mítìnì pẹ̀lú àwọn lọ́balọ́ba ìyẹn nílùú Ìjẹ̀bú Òde. Ẹ wá wí tàwa sọ pé ẹ fẹ́ràn mi lọ.
A ní nǹkan àlejò, nǹkan àlejò, nǹkan àlejò, tá a fẹ́ fi ṣàlejò, nǹkan àlejò, oúnjẹ, oúnjẹ.
Ẹ nǹkan àlejò tí mo bẹ̀.
Ẹ o.
Ẹ kò sí wàhálà, ẹ jẹ́ kó gbé wá.
Ọmọ yìí náà, ẹ bá ń gbé nǹkan àlejò mi wá ní pápá láṣẹṣe lé ní o. Màmá olóyè, màmá olóyè, ẹ jọ ìgara yìí pọ̀. Ẹ nǹkan àlejò wa rèé o. Àmọ́ kẹ́ ẹ tó sí, ṣé kí n tó bá yín sí, kí n tó bá yín sí, ó ní nǹkan tẹ́ ẹ bí mi o, nǹkan tẹ́ ẹ bí mi dẹ̀ mo gbé wá o. Ẹ má tún lọ bí mi nǹkan mi o.
Kò sí wàhálà, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ ètò.
Ṣé kí n ṣí?
Ẹ?
Ṣé kí n ṣí?
Ṣì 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 ṣì.
Ẹni tó lóró bá mú.
Igo killer.
Igo killer. Ó yá, òun rèé o, òun rèé, òun rèé, òun rèé. Màmá olóyè. Òun rèé, òun rèé.
Ah. Ah.
Ẹ wo ẹgbẹ́ tú.
Ah ah. Ah ah.
Ó yẹ tí ẹ bá mi kọ́kọ́ gbé kan sẹ́nu ná.
Ah ah.
Ṣebí nǹkan tẹ́ ẹ ní kí n bá yín gbé wálé ní lélẹ̀. Ṣebí n tẹ́ ní bá yín gbé wálé ní lélẹ̀, màmá No Network. Báwo ló ṣe rí? Ṣé ò ta? Kí ló dé? Kí ló ṣẹlẹ̀?
Mo gbé o.
Kí ló ṣẹlẹ̀, màmá? Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Olóòtú.
Ẹ máa.
Èmi ni mo sọ wípé ká pa lókìlì, pé lókìlì orí lókìlì ní kẹsẹ̀. Ẹ wọ́n fẹ́rẹ̀ bàmí.
Ẹ dákun, ibo la tún já síbẹ̀? Èwo lórí lókìlì? Kí ni jẹ́ lókìlì? Ajá kọ́ nìyẹn.
Kò tí ẹ eléyìí ò tẹ̀ tẹ̀ síbi ajá, orí ajá ni mo ní kẹsẹ̀. Ẹ wá lọ mú fún, mo lè ti ní fún tara yìí.
Ibo la já sí? Ẹ̀yin ará ilé, wo tún lórí lókìlì torí Ọlọ́run. Eléyìí nǹkan tẹ́ ẹ sọ pé ẹ fẹ́ jẹ leléyìí.
Ọmọ jẹjẹ lèmi, ọmọ jẹjẹ ni mo sọ pé ìgbéjà bọ́dẹ̀ ni mo ti bọ̀, ikú ajá ni kẹ́ pa fún mi o, orí ajá gangan ni mo fẹ́. Ẹ wá mú ìfún, ẹ kò síbí.
Ẹ mọ̀ jẹ́ bẹ́ẹ̀ náà ni, àbí kí lẹ fẹ́ ṣe ṣá lọ dà náà ni? Ẹ ní option.
Kí fáwọn ará ilé jẹ.
Ẹ fáwọn ará ilé jẹ. Ṣé nǹkan tó tọ́ ni?
Mi ò mọ̀ wọn.
Ó dáa, ó dáa, ó dáa. Ẹ jẹ́ ká wọnú agbami ètò lọ. Ǹjẹ́ ẹ tiẹ̀ lè sọ fún wa bẹ́ ṣe bẹ̀rẹ̀ iṣẹ́ acting yìí? Kí tiẹ̀ ló sún yín dé díẹ̀? Ṣebí iṣẹ́ Ẹ̀ ń tailor ni màmá yín ní kẹ́ ẹ ṣe bọ́. Báwo ni ti acting ṣe jẹ́? Báwo lọ̀rọ̀ acting ṣe wọnú ẹ̀?
Olótù. Olótù.
Mo ń gbọ́ yín.
Ẹ lè ṣe yàn léṣe o.
Ah, kí ló ṣẹlẹ̀?
Ṣá atájọ sí lẹ́fíṣẹ́ pepper soup?
Àtàjọ ṣe bẹ́ẹ̀ lẹ́ ọ ní Yorùbá màtàjẹ́ omi dà, omi dà, ọmọ ìdá wa bá mi bomi fún.
Láì jẹ́ pé mo ní yọ̀rọ̀ lẹ́nu.
Ah, ẹ bá wá bá bomi fún.
Èmi ò mọ̀ pé ẹ̀yin fans mi.
Olóyè ló wà lórí ètò wa o, ẹ má jẹ́ ká ṣe nonsense o. Ó yá, wá bá mi bọ́. Ah, ah, ah. Mo ti jẹ́ kí màmá No Network mọ̀ sunkún lórí ètò. Ẹ má wà fún ẹ, don't come for me o.
Ẹ jẹ́ ṣé mo ń ṣe mo sọ fún yín pé kẹ́lẹ́ ata gbígbà bí atajọ sísè.
Bẹ́ẹ̀ ṣe ní ìṣe náà mo ṣe yìí, bẹ́ẹ̀ ṣe ní ìṣe ni. Ó yẹ dáhùn question wà fáwọn aráalé tó ń wò yìí.
Ẹ ní pé.
Ẹ bá ń dáhùn question.
Ká ní ẹ.
Ah, mo ní báwo lẹ ṣe bẹ̀rẹ̀ acting, acting, acting? Tailor lọ ní kẹ́ẹ̀kọ́, báwo lẹ ṣe wá di actress?
Mr. Latin, Abẹ́òkúta ni Mr. Latin gbé.
Ah,
Abẹ́òkúta ni Mr. Latin gbé, olóòtú.
Owó làpò, owó gbọ́mílé láńtàní.
Ẹ́?
Mo sọ wípé báwo lẹ ṣe bẹ̀rẹ̀ acting tẹ̀ ń ṣe nísìnyìí?
Ẹ báwo ṣe bẹ̀rẹ̀ eré orí ìtàgé? Ẹ lànà ọ̀rọ̀ tó bá fẹ́ bá mi sọ̀rọ̀, ẹ wojú mi dáadáa.
Ok, kí n máa wò.
Ẹ network yẹn máa sálọ sábọ̀.
Ó máa sá lọ bọ̀. Ó dà ibo ni apá network yẹn wà nísìnyí?
Ẹ́?
Ibo ni network yẹn wà nísìnyí?
Ta nìyẹn?
Ah, tó bá tọ́ tèmi bá mi. Ó yá, ẹ bá mi bá àwọn aráalé sọ̀rọ̀, ẹ jọ̀ọ́, ẹ bá bá àwọn aráalé sọ̀rọ̀.
Ẹ kúlé làkàrà lé. Orúkọ mi ò yí padà látijọ́ mẹ́jọ. Èmi náà ni ọmọ yín, olólùfẹ́ yín. Gbogbo yín ti mọ̀ mí bẹ́ẹ̀ ni mo wó. Àtinúkẹ́ Kàsímù, aka Mama No Network. Mo tuntun wà forúkọ tuntun ń pè mí ní ìsìn, Màmá Olóye. Ilẹ̀kẹ̀ lọ́wọ́ ilẹ̀kẹ̀ náà.
Gègé.
Mo jáde sọ ni o.
Ó yẹ gara tán, ẹ jọ̀ọ́. Ó yá.
Màmá Olóye. Ìyẹn níjẹ̀bú.
Bẹ́ẹ̀ ni.
Ó ṣe ṣóye mi ni.
Obìnrin òjòwú.
Ẹ bá ń gbọ́ yèyé owú, obìnrin òjòwú of Ìjẹ̀bú Akílẹ̀ Ìjẹ̀bú.
Land. Bẹ́ẹ̀ ni.
Ẹ wo, a ṣe gbogbo pé ni o, eléyìí ń ṣe oyè ẹgbẹ́ ògiri o, kì í ṣe pé kíní o, adébẹ̀ awò wá ní o.
Ó yẹ tiẹ̀ wá bá mi ṣàlàyé fáwọn aráalé bẹ́ẹ̀ ṣe bẹ̀rẹ̀ acting career yín. Kí ló tiẹ̀ sún yín débẹ̀?
Ah, ọ̀nà jíjìn lẹ mú mi lọ yẹn. Nígbà tí màá bẹ̀rẹ̀ iṣẹ́ tíátà, ẹ̀gbọ́n mi ló kọ́kọ́ ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Ẹ̀gbọ́n yín.
Ẹ̀gbọ́n mi tó ń ṣe tẹ́lẹ̀, ìyá mi ní láéláé kò lè ṣe tíátà.
Kí nìdí?
Ẹ ṣe ṣe ni màámi bá àǹtí mi ṣe, màámi bá bá àǹtí mi wí. Bí màámi ṣe nà àǹtí mi ṣẹ̀dẹ̀ mọ̀ pé láyé àtijọ́, stage náà máa ń ṣe.
Bẹ́ẹ̀ni.
Tó bá dẹ̀ fẹ́ kọ́ wọn lórin, orin cultural Jáde wá wò.
ló máa ń ṣe. Ṣé tí ẹ mọ Cultural jó?
Jáde wá.
Ẹ mọ cultural jó?
Ta ni ẹ?
Ẹ̀yin ni. Cultural dance, ṣé mọ̀ jó?
Ẹ̀ẹ́. Kò sí kan táwọn òkè kọjọ oníkan tá a fi kọ́ṣẹ́ tíátà.
Mo ń gbọ́ yẹn, máa bọ́rọ̀.
Màmí bàbá àǹtí mi wí. Ohun tó dẹ̀ fi ń kọ́ àǹtí mi ní orí stage gbà yẹn gẹ́gẹ́ bí ọ̀gá wọn. Wẹ́rẹ́wẹ́rẹ́ níná jó tó bá répo àbúlálà, wẹ́rẹ́wẹ́rẹ́ níná jó tó bá répo àbúlálà. Àǹtí mi wá ṣẹ̀, màmí wá nà wọ́n. Nígbà tí màmí na àǹtí mi, bá àǹtí mi ṣe mú orin kan ni. Àwọn kọ̀ọ̀kan ní tiwọn ni o. Mọ́mí mi ṣe ni ẹ́ ń rò lọ́mù kan ní iṣẹ́ tíátà rẹ̀ yẹn. Èmi bẹ́ẹ̀ wí ìdáyà, mo bẹ́ẹ̀ wí.
Ló wá kọ́.
Mo bẹ̀rẹ̀ sí ní kọ́ fún ọ̀fẹ́ mi fún wẹ́rẹ́wẹ́rẹ́ yìí náà ń jó. Ó dáa, èmi náà wá jẹ́ kọ́mọ̀ ìfọ́, èmi ìṣọ́ ní tíátà o. Àmọ́ màá fẹ́ kọ́mọ̀ yìí pé ó múlẹ̀ ń pòrò náà o. Ìyá àtọwọ́ máa jọ bẹ̀rẹ̀ dírámà nulẹ̀.
Ewé.
Àti ìgbà yẹn ti bá ní àǹtí mi pé kó má lọ. Bọ́n nítorí pé ògo fẹ́ fara wọn nulẹ̀. Èmi wá dé. Wọ́n á pè sákèsí pé àwọn ò fẹ́ ṣe tíátà o. Ọmọ tí ò dá ló ń ṣe tíátà. Ọmọ tí ò ṣe kinní kan. Mo ṣàfàgídí máa yọ lọ máa yọ títí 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 tí. Ọlọ́run fi
gbàdúrà.
Rọ̀ wọ́n lọ́kàn.
Ok, Ọlọ́run rọ̀ wọ́n lọ́kàn láti gbọ́. Wọ́n eventually dá yín pé kẹ́ máa ṣe.
Torí iṣẹ́ télọ̀ ló fẹ́ tún kọ́.
Ṣé tí ẹ padà kọ́ṣẹ́ télọ̀ yẹn?
Télọ̀ ń bọ̀, télọ̀ wò. Nígbà tá a lọ sí church, àwọn CAC ló sọ fún mọ́mì wa pé ọmọ yín tí mò ń wò yìí, wọ́n máa lọ sí ìlú kan, ìlú kejì, ìlú kan sí ìlú kejì ló máa lọ. Ibi tó máa ti jẹ́ èèyàn ni. Màámi ò mọ̀ túmọ̀ ẹ̀. Wọ́n bá sọ fún mi pé nǹkan tó wọ̀ wọ́n lọ́kàn àwọn iṣẹ́ télọ̀. Wọ́n bá lọ fi mí sí iṣẹ́ télọ̀.
Ṣé tí ẹ kọ́?
Wọ́n sanwó síbẹ̀. Mo ti lọ ọdún kan ní iṣẹ́ télọ̀. Mo ti yẹ mọ̀ páyé ìgbà yẹn, ẹ̀wọ̀n pépà cement la fi máa ń gé, la fi máa ń kọ́ṣẹ́. So later, mo ṣe wá ń kọ́ṣẹ́ yẹn lọ, mọ́mì mi ti wá wò pé ìgbà tí mo ti lọ ọdún kan yẹn, wípé ó yẹ kí àwọn lè máa rí owó máṣíìnì jọ. Ló wá kó owó máṣíìnì lọ fún àwọn báǹkì tó máa ń gbowó rà. Mọ́mì mi bá lọ ń tọ́jú owó sí báǹkì. Ó wá dijọ́ tán ní káwọn lọ sí Ibi báǹkì kan lọ gba owó, wọ́n bá dé bẹ̀ náà bá rí owó mọ́. Bá ní mo gbé o, mo rógo o. Wọ́n èdè náà bá fi jálẹ̀. Tinúkẹ́ dẹ̀ náà máa ń pè mí. Wọ́n bá ní Tinúkẹ́, àwọn machine fọ́ mara rẹ̀, wọ́n máa ti jí gbé lọ. Mo ní wọ́n ta ni? Wọ́n náà wọ́n báǹkì. Wọ́n ní èmi ò kú sọ fún mi pé mo fẹ́ kọ́ṣẹ́ tailor náà tẹ́lẹ̀, ẹ force mi ni. Torí wọ́n ti sọ fún mi church pé iṣẹ́ tailor kì í ṣọ̀nà mi o. Wípé láti ìletò kan sí ìletò kan ni màá máa lọ. Ibẹ̀ ni màá ti máa jẹ. Àwọn èrò pọ̀ èèyàn á dẹ̀ máa ṣe kí ni?
Wọ́n máa wà lẹ́bàá yín.
Báyìí bẹ̀rẹ̀ nìyẹn. So ìgbà tó ti wá rí pé nǹkan yẹn ṣẹlẹ̀, wọ́n fi mi àti wọ́n tún wá fún mi lówó pé ó dáa kí n máa lọ ta turkey. Èmi bá lọ Sẹ̀mẹ̀, wọ́n á kó fún mi, màá lọ sí Sẹ̀mẹ̀, màá ra turkey, màá tà ní Bàrígà nígbà yẹn. So later mo kàn join àwọn tíátà fully fúnra mi ni.
Fúnra yín.
Which is ní agbègbè Ṣómólú Bàrígà, Kálẹ́wà Theatre Group lọ̀gá tó kọ́ mi níṣẹ́. Kálẹ́wà Theatre Group.
So iṣẹ́ wo lẹ tiẹ̀ kọ́kọ́ ṣe? Ẹ tiẹ̀ bá mi mú soup yẹn náà díẹ̀ kọ́ tiẹ̀ lè mọ̀ pé Màmá Olóyè wá sórí ètò mi.
Olóòtú, Màmá Olóyè ni mí o.
Mo ń gbọ́ yín. Bẹ́ẹ̀ ni, mo jẹ́ yín.
Bẹ́ẹ̀ ṣe rò mí lọ́jọ́ pé pepper soup ata gbígbẹ yìí. Eléyìí ta o.
Kò tà, ṣèbọn láwọn Yorùbá máa ta jẹ ni. Ó yẹ.
Ó yẹ sápá mi lórí
Ẹ kó nǹkan sọ fún un, kò sí nǹkan tí ó ṣe yín.
Ẹ̀yin ará ilé.
Fíìmù wo lẹ tiẹ̀ kọ́kọ́ ṣe náà tó tiẹ̀ gbórúkọ yín bọ́ta?
Ah.
Ta fi mọ̀ yín sí Mama No Network. Ẹ sá wò. Ah, tó. Ó ta, ó ta, ó ta. Ó ta, ó ta, ó dà, ṣó lọ?
Eléyìí pòrò ẹ, omi ní pòrò ẹ náà. Eléyìí pòrò ẹ.
Ó ṣàpòrò ẹ̀.
Nígbà tí a wá bẹ̀rẹ̀ iṣẹ́ tíátà, wọ́n á lọ ṣe stage. A máa ń káàkiri ìgbèríko ńgbà yẹn. A rìn ní 2 hours láti ìlú kan sí ìlú kejì.
2 hours lórí ìrìn.
2 hours láàárọ̀. Nígbà tá a tún ń bọ̀ lálẹ́, another 2 hours. Nígbà tó fẹ́ pa mí kú ló máa sọ pé lálẹ́ o, wọn kì í sọ̀rọ̀ ní ìlú tá a fẹ́ wọ̀ yìí o.
Kí ló dé?
Wípé abẹ́ ọ̀pọ̀run yẹn, odò kan wà ńbẹ̀ kékeré wá pé èèyàn ò gbọdọ̀ sọ̀rọ̀ nínú odò yẹn ń bá.
Ìlú wo nìyẹn náà?
Ìlú yẹn wà ní ọ̀nà Ẹ̀pẹ́, wọ́n pè ní Igbódú.
Igbódú.
So láàrin méjì Igbódú yẹn la máa gbà lọ sí Ìjẹ̀bú Ìṣíwọ̀ inú igbó yẹn nígbà yẹn. Wọ́n wá sọ fún mi yẹn, bá bẹ̀rẹ̀ sí ní já. Wọ́n dẹ̀ máa ń ṣe kinní kan nígbà yẹn, agolo milk, òun la máa bu yẹ̀pẹ̀ sí tá a bá fẹ́ rìnrìn alẹ́. Àwa Bu yẹ̀pẹ̀ sínú agolo milk yẹn, àwa da kerosene sínú ẹ̀, wọ́n á wá finá sí i, wọ́n á wá ṣe òṣùká.
Kí ni yẹn máa ṣe?
Àwa ọmọ tá à ń kọ́ṣẹ́, àwa la máa rù. Ẹnìkan máa wà wájú, ẹnìkan wà lẹ́yìn yẹn torchlight wa. So báyẹn ti sọ fún mi pé wọ́n sọ̀rọ̀ bí ọparun yẹn, mi wá fẹ́ wà ní last. Mi fẹ́ bọ́ sí àárín.
Wájú.
Mo ò dẹ̀ fẹ́ sọ̀rọ̀. Mo ṣáà ń kẹsẹ̀ bọ́nà bí ta ti drag ẹ̀ ṣe ni iná dànù. Bí iná ṣe dànù. N bá palẹ̀ mọ́, àwọn èèyàn ń lọ, wọ́n fẹ́ sọ̀rọ̀, ọ̀gá mi bá bojú ẹ̀yìn báyìí.
Ẹ dẹ̀ gbọ́dọ̀ sọ pé.
N bá gbé agolo, n bá sáré tẹ̀lé wọn pé ká tẹ̀ fi kọjá odò yẹn. So that 2 hours láàárọ̀, 2 hours lálẹ́ tá a fi rìnrìn yẹn ní ojúgbó yẹn. Nígbà tí màá délé, ẹsẹ̀ mi ti wú. Mo sọ àwọn tàjọ nígbà yẹn, wọ́n láwọn ò ṣe tíátà mọ́. Mo lé mi máa continue. Iṣẹ́ tó wù mí ṣe nìyẹn. Àtìgbà yẹn mo ti wá bẹ̀rẹ̀ títí mo fi ṣe freedom ní 2006 mo ṣe freedom.
Kí ni first ever role yín, role àkọ́kọ́, fíìmù àkọ́kọ́ tí ẹ tiẹ̀ kọ́kọ́ ṣe táwọn èèyàn fi rí yín ní orí tẹlifíṣàn?
Ẹ fíìmù tá a lè sọ pé àkọ́kọ́ ṣe nígbà yẹn, kò sí fíìmù. A máa ń wo ìṣáná Channel 7 Or ATV 8, Channel 8 La máa pè.
7 NTA. Eight.
So nígbà yẹn, tá a bá lọ, tá a bá jàjà ríra wa, bóyá ọ̀gá wa adáwó, àwa ọmọọṣẹ́, tá a bá dáwó ńgbà yẹn, tá a bá jàjà yà wá, àwa la tún máa sọ fún àwọn aráàlú wa pé ẹ máa wò mí o, ṣe níbi ẹ̀yìn yẹn, ẹ tí mi, èmi wà lẹ́yìn yẹn, níbi ẹ wo orí mi níbi ẹ̀yìn yẹn, nítorí pé tape tó ń lò nígbà yẹn kò ṣe pé bóyá a ti ń ṣe fíìmù àgbéléwò tá a ṣe ń wọ̀n báyìí, orí tẹlifíṣàn nìkan lẹ ti láti lè rí. So from there, wọ́n á blend sí comedy, ń bá àwọn comedian ṣe Aṣáájọ ń kópa.
ṣe. Ẹ tiẹ̀ gbọ́ náà, ó tiẹ̀ ní ìbéèrè kan tí mo fẹ́ béèrè. Àwọn aráalé gan, mo sure pé máa fẹ́ béèrè question yẹn. Ibo ni orúkọ Mama No Network ti wá? Kí ló jẹ́ pé network kan máa ń sá lọ? Àti ẹ̀dúpẹ́ a sì rí network gbámú báyìí. Kí ló ti jẹ́? Báwo ni role yẹn ṣe jẹ́, Màmá Olóyè?
Ẹ ṣe. Nígbà tá a lọ ṣe stage, bàbá stage, nígbà tá a bá débi stage yẹn, wọ́n bá sọ fún bàbá yẹn pé wọ́n fẹ́ mú mi lọ sí ilé babaláwo yẹn, pé mo nídìí láti gba ìtọ́jú tó péye. Bàbá yẹn wá ní pé Tó ẹnu stage yẹn, bàbá yẹn wá sọ pé ṣé ẹni tẹ́ mú wá yìí, ṣé òun máa tọ́jú ẹ̀ dáadáa?
stage.
Àmọ́ nǹkan tóun máa fi tọ́jú ẹ̀ ni wípé òun á wọlé, Òun á lọ mú nǹkan tí òun máa fi tọ́jú ẹ̀ wá. Pé ṣùgbọ́n nǹkan tóun bá ti ń ṣe ni kí ó máa bá òun ṣe. Bí bàbá ṣe dìde, èmi náà bá dìde dúró. Bí bàbá ṣe jókòó pé àní kò tí ìyá, mo fẹ́ wọlé ni. Èmi náà bá ní àní kò tí ìyá, mo fẹ́ wọlé ni. Bàbá bá jókòó padà pé àní mi ò rí rẹ. Èmi náà bá ní bàbá ní àì. Ariwo bá pa nínú hall.
Hall.
Ìjẹ̀bú Ìjìnrìn ni a ti lọ ṣe stage yẹn. Ìgbà táriwo pa yẹn, àwọn èèyàn wá pariwo, inú mi wá dùn, wọ́n á tẹ̀sán wọn. So bàbá yẹn wá ní pé ó dà pé ẹni tẹ́ mu wá yìí. Nígbà tí ṣe pé tí ń dùn, ṣé tí ń dùn ni? Àbí kò gbọ́ nǹkan tá a sọ? Bàbá, ṣé tí ń dùn yìí ní ẹ gbọ́ nǹkan tá a sọ? Bàbá ló dá, ó dá, kò sí wàhálà. Ẹ mú ẹbí yín tẹ mú, ẹ máa lọ, ẹ mú padà wá, ẹ wọ́n di pàtẹ́wọ́. So láti ibẹ̀ yẹn ni mo ti ń detect díẹ̀díẹ̀ kó tó wá di pé àwa lọ ṣe Mr. Teacher, àwa ṣe Ago Ẹlẹ́pọ̀n. So ní ìgbà tí a fi ṣe gbogbo ọgbà yẹn, ẹ mọ̀ pé cellular ló wà, kò sí nǹkan tó jẹ́ network kan.
Bẹ́ẹ̀ni, fóònù.
So nígbà tí fóònù wá dé, tí SIM wá tẹ̀lé nígbà yẹn, ẹ mọ̀ pé tí ẹ bá tan fóònù, tí ó bá ti sí network, ẹ lè gbọ́ nǹkan tí àwọn èèyàn sọ. So ìgbà táa wá lọ ṣe Lagos to Benin, wọ́n á fi dáṣà bẹ́ẹ̀ pé ibi kò sí network bẹ́ẹ̀.
Network bẹ́ẹ̀.
So òun ní Epsilon fi ń polówó ní Lagos to Benin. So ibi tí No Network ti jáde báyìí ṣe gbà nìyẹn. Next tá a ṣe yẹn tán, a kàn á lọ ṣe iṣẹ́ ìdẹ̀jọ́ tó ń fúlù bọ̀dọ̀ ọ̀dẹ̀. So dàgìnì dàgìnì dọ̀rọ̀dọ̀rọ̀ bọ̀dọ̀ ọ̀dẹ̀. Ó kàn bá a lọ ní ìyá Sàbúrì, ó wá wọnú ara wọn, bọ́lọ́run ṣe lóhùn dé ni.
Ṣé látìgbà tẹ̀dẹ̀ tí wọ́n ń play role Mama No Network, tá bá wo bí Mama No Network, tá bá wọ̀hún Mama No Network, kò sí tẹ̀ sí role míì kan yàtọ̀ sí ṣé inú tiẹ̀ máa ń bí yín pé kí ló dé tí wọ́n tiẹ̀ fún yín ní ààyè láti ṣe role míì yàtọ̀ sí role màmá, àmọ́ àbí ẹ love bó ṣe jẹ́ pé Mama No Network yìí ni?
Ẹ nǹkan tó ṣẹlẹ̀ ni pé téèyàn bá kọ́ṣẹ́, tó bá mọṣẹ́, kò sí role tó fún yàn téèyàn ò lè ṣe. But àwọn fans mi like No Network yẹn gan-an. Wọ́n like ẹ̀ gan-an débi pé àwọn náà máa sọ fún àwọn èèyàn pé lágbájá báyẹn gbé wá. Nígbà tí mo ṣe record kan, a pè ní Adùn Ayé Mi, Adùn Láyé Mi, orin ni mo kọ ńbẹ̀. Àwọn fans mi wọ́n like ẹ̀.
Wọ́n like orin yẹn.
Wọ́n like orin yẹn. Wọ́n pè mí, "Hello, No Network, àwọn ò mọ̀ pé nǹkan tá expect kọ́ la bá ń bẹ̀. Èwo lórin? Ẹ tí ń ṣòdì lọ, ẹ tún wá sọ pé ẹ tún ṣe orin, ẹ tún wá sọ pé kíní kan kíní kan."
Ṣé ẹ̀ mọ orin kan ni àbí orin yẹn ò dùn àbí kí ló ṣẹlẹ̀?
Wọn ò, torí pé network ò sá lọ́nú ẹ̀.
Oh.
So wọ́n á complain. Láti ìgbà yẹn mo ti wá tẹra mọ́ network yẹn. Mo dẹ̀ rí wípé àwọn èèyàn like ẹ̀. So lèmi náà ṣe follow. So tó bá pè mí sí role mi, má ṣe.
Ẹ ṣé. Ó dáa. Ẹ tí àwọn èèyàn tẹ́ bá tiẹ̀ ń lọ lójú títì, táwọn èèyàn bá tiẹ̀ wá ń pè yín ní Mama No Network, ẹ mọ̀, wọ́n máa ń rò bóyá network máa ń sá lọ lóòótọ́ lóòótọ́. Ẹ jẹ́ n wá sọ fún yín o, Mama No Network kò sá lọ o. Kò sá lọ, Màmá Olóye tí wá ní o, tíá tíá tíá, kò sá lọ ní o, fíìmù lásán là ń ṣe o. So láti tẹ́ bá tiẹ̀ ń lọ lójú títì, táwọn èèyàn bá ń pè Mama No Network, màmá, báwo tẹ̀, ṣé inú máa ń bí yín ni àbí báwo ló ṣe máa ń rí lọ́kàn yín?
Ẹ tí bá lọ títì táwọn èèyàn bá ń pè mí No Network, kò jẹ́ big deal because orúkọ tó ti jáde, orúkọ tó fi ń pè mí ní. Ayé dẹ̀ sọ, ayé sọ wípé k'Ọlọ́run jẹ́ kó forúkọ tuntun pè wá. So nígbà kan wà tí mò ń wá orúkọ, orúkọ wo ni mo lè jẹ́?
Jẹ́.
Tí mi ò mọ̀, k'Ọlọ́run tó sọ pé No Network yẹn làwọn èèyàn máa pè. Tẹ́lòmíì bá pè mí gbà mí, máa ń pretend bí pé mi ò gbọ́ràn lóòótọ́, mi ní dáhùn. Tó bá ní à ń kí yín ẹ̀ tí ẹ̀ dá, màá ní ẹ, màá forí kí wa bí kì í ṣe pé ẹ káàsán, ẹ káàsán, má dẹ̀ kí wọn normal. But èmi lè rí kẹ́ tí máa sọ pé tó bá ní ẹ káàsán, tó bá ní ẹ káàsán, máa ní àá, àṣẹ tí ẹ gbọ́rọ̀, ẹ ń tàn wá jẹ ni, màá ní ẹjọ́ yìí kan torí mo dá.
Dá yín lóhùn. Ó dáa mà, ǹjẹ́ a tiẹ̀ rí fíìmù ẹ bá ń tún gbé nǹkan sí i, màmá mi?
Ẹ mọ̀ Kò yí sí i.
Ó dáa mà, ẹ̀hẹ́n, kí tiẹ̀ ní tá bá tiẹ̀ wò látìgbà tí tẹ́ ti bẹ̀rẹ̀ iṣẹ́ yìí, ǹjẹ́ a tiẹ̀ rí àwọn ìṣẹ̀lẹ̀ kan tó ti ṣẹlẹ̀ tó ti lè gbomijé lójú yín, tẹ́ tiẹ̀ wò pé ah, iṣẹ́ yìí, ṣé mo tẹ̀ sì máa ṣe mọ́ àbí kí n kàn fílẹ̀, tàbí àwọn ìṣẹ̀lẹ̀ tó ti ṣẹlẹ̀ tó ti mú oríyìn fún yín, tínú yín gan dùn pé ah, ṣé nǹkan báyìí tiẹ̀ lè ṣẹlẹ̀ sí mi?
Kò sí bí ó ṣe máa rí. Wọ́n ní kò sí bí sánmọ̀ ṣe lè rí, dúdú díẹ̀ máa wà ńbẹ̀. Àìmọye challenges tá ti rí. Ṣé jẹ́ tó ká lọ ká má gbowó ni? Ṣé jẹ́ tó pé bàtà kan ló kù wá lẹ́sẹ̀ wa? Gbogbo òde tá bá lọ, bàtà kan là ń wọ̀. Nígbà tá bá lọ lókè ọ̀kẹ́ bu gàrí dání. Àbí kẹ́ tí ẹ lọ ká má fún yín bí tẹ́ ẹ máa sùn, lẹ́pẹ́ ẹ̀ lè máa bí tẹ́ ẹ máa sùn fúnra yín. But nígbà tí Ọlọ́run dé nísìnyí, à ń sùn yàrá oní AC. Kò sí nǹkan tó máa ní bẹ̀rẹ̀
tí ò ní òpin.
So òun náà dẹ̀ la ṣe. Tá a ṣe ń bẹ̀, tá a l'accident ń bẹ̀.
Ẹ l'accident?
Yeah.
Lọ́dún wo nìyẹn?
Ah. Mo ti pẹ́ o, that is bàtà lọ ya fíìmù ní Ìjẹ̀bú-Òde.
Ìjẹ̀bú-Òde.
Yes.
Kí ni accident yẹn wá gbà lọ́wọ́ yín?
Ah.
Ṣé?
Ọ̀pọ̀lọpọ̀ lọ́hùn. Ọ̀kadà tí mo gbé, à ń yaṣẹ́ lọ́wọ́. Wọ́n á fẹ́ lọ sí another location. Mo fẹ́ lọ wọ hospital. Mo ṣe lọ, ọlọ́kadà tó gbé mi kò lè gbéyàn méjì. Bí tí ṣe jáde express báyìí, ó fò dànù.
Hey.
Bóyá fẹ́mi àti ọ̀rẹ́ mi sórí ẹ̀ ni. Òun bẹ́. Ọ̀rẹ́ mi wá somersault báyìí, mi wá mú orí lọlẹ̀. Gbogbo orí báyìí mi, àyà mi báyìí, gbogbo orí mi báyìí, blood ni. Ọ̀rẹ́ mi yẹn, gbogbo ojú ẹ̀ báyìí, ojú ẹ̀ pa ẹ̀, ó pọ́n ẹsẹ̀kẹsẹ̀. But owó dẹ̀ wà lára mi. ₦2 million ló wà lọ́dún náà ló wà nínú mi. Fóònù tó máa Nokia fóònù tó máa ń ká báyìí wà lọ́wọ́ mi. Mo wá rí pé fóònù yẹn ti lọ bẹ̀ yẹn. Owó wà bẹ̀ yẹn.
Owó ti Kí lẹ ti wá ṣe?
Ó ti tú. Mo wá fẹ́ sọ̀rọ̀ lórí ni mo mú lọlẹ̀. Mo wá jókòó, mo wá wò báyìí. Àwọn yẹn wá sáré lé wa. Mo wá fọwọ́ tó yẹn pé kó bá mi gbé báàgì mi, kó bá mi gbé fóònù. Mi fẹ́ sọ̀rọ̀ títí tá fi dé hospital. So after ìgbà yẹn, ó fẹ́ tó a year pẹ̀lú orí yẹn Mo fi tí mò ń gba treatment yẹn.
Kẹ́ tó ṣe.
Láti ìgbà yẹn, mi kì í gbé nǹkan sórí ibi ìṣe wa. Because tí n bá gbé anything lé, ó máa bẹ̀rẹ̀ sí ní máa fọ́ mi gbà gbà gbà.
Láti ìgbà yẹn, èyí tó jẹ́ ìṣẹ̀lẹ̀ tó burú, kò dẹ̀ sí pé ẹ̀sẹ̀ ṣiṣẹ́ ìmọ̀ torí nǹkan báyìí ṣẹlẹ̀ sí.
No. No, no, no.
Ìṣẹ̀lẹ̀ wo wá ní oríyìn tó?
Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ni pé ibi tí mo ti mọ̀, tí mo ti wò ó, tí mo ti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run nígbà tá a lọ sí ìlú Ìlọrin. Mo lọ tẹ̀lé ọ̀rẹ́ mi lọ ṣe nǹkan ní Ìlọrin. Àwọn èrò bá bẹ̀rẹ̀ sí ní fa gbogbo ilé wọn, wọ́n ń pariwo, "A fẹ́ rí ìyá Sàbúrí o, a fẹ́ rí no network." Èrò bá pọ̀. Gbogbo street máa ń bá yọjú ní bá kó ní bá ní, "Ah, ṣé èmi náà ni wọ́n wá wá?" Wọ́n kàn bẹ̀rẹ̀ sí ní sunkún ni. Wọ́n wá nà mo ní ẹ má nà wọ́n. Ṣèbí àwa méjì la wọlé síbí. Ṣèbí wọn pẹ́ ní kejì mi. So èmi ni mo pè wọ́n wá. So ẹ má worry wọ́n. Ìjọ yẹn mo ṣáà sunkún. Ìgbà yẹn ni mo tó mọ̀ pé Ọlọ́run ti dé. So náà la dẹ̀ ṣe tá fi lọ Canada, London, Kenya, Dubai, nǹkan kan. Iṣẹ́ yẹn náà la ṣe. So a ti rí good ẹ̀, k'Ọlọ́run má jẹ́ ká rí ìbànújẹ́ mọ́.
Bad ẹ̀. Ǹjẹ́ a ti rí iṣẹ́ yín kankan tó wà ń ta nísìnyí tó ń trend lọ́wọ́ tàbí tẹ́ ti ṣe, tẹ́ ń ṣe lọ́wọ́?
No, mi ò ṣiṣẹ́ for now. Láti bí, because there was a time tí mò ń ṣiṣẹ́, èmi fúnra mi ni mò ń kiri nǹkan mi, ni mò ń tà. First motor tí mo rà láyé mi, orí ìkiri mo ti rí owó tí mo fi rà.
Orí kiri.
Bẹ́ẹ̀ ni, màá lọ cassette náà ni. Màá lọ sí studio, màá lọ ṣe CD fúnra mi. Màá lọ sí Mushin, màá lọ ṣe páálí, màá lọ ṣe jacket. Fúnra mi ni mò ń kiri ẹ̀. Màá dẹ̀ gbé lọ sínú ọjà, màá lọ máa tà ₦100 nígbà yẹn.
Hundred hundred naira. Títí tó fi pé èlò?
Títí tí tó fi rí owó mọ́tò jọ, mo fi ra Renault Kangoo. First motor mi, orí ìkiri mo ti rà. Mo ń gbé káàkiri ìgbèríko Ìbàdàn, Ọ̀yọ́ pẹ̀lú àwọn tó ń bá mi kiri nígbà yẹn. So láti ìgbà yẹn náà, mo dẹ̀ tún ṣe bí i Màmá Sọ́jà, Oore Òjijì.
Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
So láti ìgbà yẹn ṣá, mo
Ẹhẹ́n, màmá mi, màmá olóyè, mo wá fẹ́ ṣe sófo kan. Èwo lẹ wá prefer nínú, mo fẹ́ dá orúkọ nǹkan méjì nínú àwọn content creator, àwọn skit makers àti àwọn film makers. Èwo tí ẹ lẹ prefer nínú wọn, àwọn méjèèjì?
Àwọn méjèèjì ni o.
Àwọn méjèèjì.
Torí pé tí tíátà ò bá gbé mi jáde, skit maker ò ní rí mi.
Bẹ́ẹ̀ni.
So mọ́tẹ̀ ṣe ń dá mi lóhùn. Tí wọ́n ń pè mí, èmi náà ń dá wọn lóhùn. Àwọn tíátà ń pè mí, àwọn onífújì ń pè mí, àwọn skit maker ń pè mí. Kò sí ẹni tẹ́mi ò kí ń bá ṣe. Àfi ìwọ tó bá kàn ní okùn hate mi látara ẹ̀. Ṣùgbọ́n mo dẹ̀ wò pé lágbára Ọlọ́run, mi ò rò pé máa ṣe nǹkan tó Ọlọ́run máa jẹ́ káwọn kan kan dá mi pé àwọn hate.
Ǹjẹ́ a ti ẹ̀ rí ìṣẹ̀lẹ̀ àbàmì kankan tẹ́tẹ̀ tí lè experience láti ẹnu iṣẹ́ yìí tàbí láì ṣe ẹnu iṣẹ́ yìí tí èèyàn kan tiẹ̀ sọ fún yín pé nǹkan àbàmì kan máa ṣẹlẹ̀ sí mi o, eléyìí ká màmá ó yẹ ká sọ ní ìdí fíìmù o? Ǹjẹ́ a ti ẹ̀ rí ìṣẹ̀lẹ̀ kankan láti ìgbà tẹ́ ti bẹ̀rẹ̀ iṣẹ́ yìí àbí?
Mi ò rí omi lọ tèmi ní jẹ́jẹ́ ara mi. Mi ò lọ́rẹ̀ẹ́, mi ò lọ́ta. Ẹni tó bá pè mí, màá lọ bá wọn ṣe. So mi ò kí ń jáde, mi ò lọ́rẹ̀ẹ́.
Ó yẹ bá mi tún mu kíní, ó mà ti ń tutù o.
Olóòtú tó wà bí àti parí ẹ̀.
Ẹ ti pa, ẹ mu soup sí, kí ló ṣẹlẹ̀? Ẹ mu soup, màmá olóyè tó gara tó gara.
Ìlẹ̀kẹ̀ lọ́wọ́, ìlẹ̀kẹ̀ lọ́wọ́.
Ẹ ṣáà máa náwó fèmí lédi kẹ́ tó lọ, gbogbo ẹ̀ ló ń chain chain àti báàgì àti gbogbo ẹ̀.
Àṣẹjọyè ni.
Ẹ àbí o.
Kì í ṣe Kì í ṣe kọ́nà sáìdì oyè.
Wọn tí mọ̀, ẹ jẹ́ kán mọ̀. Ẹ kọ́nà sáìdì kọ́ o.
Ẹ ṣe pé wọ́n kàn fi gìyà lórí.
Ó yẹ jẹ́ ká bá ẹ̀ tún bá mi mẹ́nu bà ọ̀rọ̀ yìí ní ráńpẹ́. Mo fẹ́ kẹ́ sọ̀rọ̀ nípa àwọn òṣèré tí mo fẹ́ dárúkọ yìí, Rónkẹ́ Oṣòdì Òkè àti mọ́mì wa Bukky Wright. Kí lẹ lè sọ nípa àwọn méjèèjì?
Kò sí anybody tó ṣe tèmi nínú wọn, ṣùgbọ́n a súnmọ́ra wa jura wa lọ. Mo rí pé Oṣòdì Òkè ọlọ́rọ̀ mi ni. Ìgbà tá tẹ̀ ṣe dé stage kan gbà kan tí ó dàbí pé iṣẹ́ yẹn ó fẹ́ pọ̀ jù, Oṣòdì Òkè pẹ̀lú tó rẹ̀ fẹ́ sí pé ìyá mi sọ òde má parẹ́ sì sinmi fún fíìmù fúngbà díẹ̀. Nígbà tí wàhálà yẹn pọ̀. So nice. Wọ́n kó yàn mọ́ra.
Ìyẹn àti
Oṣòdì Òkè ò kí ń fojú pààyàn rẹ̀. Bákan náà ni Bukky Wright wá súnmọ́ra wa.
Jura wa lọ.
Àwa ló ń kálukú pẹ̀lú èèyàn ẹ̀.
Ǹjẹ́ kí lẹ lè sọ nípa bàbá wa Adébáyọ̀ Sàlámì àti daddy wa Jídé Kòsọ́kọ́? Kí lẹ lè sọ pa?
Àwọn méjì, àwọn big daddy ni wọ́n.
Àwọn big daddy wa ni, big daddy.
Gbogbo àwọn bàbá yẹn, àwọn bàbá àlùbáríkà ni. Ẹ jẹ́ ká mú ti ẹ̀gbọ́n kúrò. Ẹ jẹ́ ká mú tẹ̀gbọ́n kúrò. Bàbá náà jẹ́ sí wa. Wọn ò dẹ̀ fojú pọ̀ ọmọ kankan rẹ́. Ọ̀gá mi Jídé Kòsọ́kọ́, bàbá mi tún ni wọ́n. Wọ́n kó èèyàn mọ́ra. Wọ́n ń bọ́ ọmọdé ṣe, wọ́n ń bá àgbà ṣe. Ṣé wàá tẹ̀ wá rí ti ọ̀gá Bello? Ọ̀! Wọ́n máa ń bọ́ lọ́mọ tọ̀. Wàláì kì í ṣe pé bóyá kán ba lè like mi. Irọ́ o. Láti ìgbà tí mo ti mọ̀ wọ́n, ìgbà kan tí ẹ wà tẹ́ pé ìgbà tó wà ní Ìkòròdú, àwọn ọmọ ọlọ́mọ tó wà lọ́dọ̀ wọn. Ah! So èrè nǹkan tó ṣe ni wọ́n ń jẹ for now.
Ǹjẹ́ Àmín bá mi, ẹ ṣeun fún ìbéèrè tẹ bá mi dáhùn yẹn.
Èrè ní wọ́n.
Ǹjẹ́ a ti ẹ̀ rí nǹkan mẹ́ta kan táwọn fans yín ò mọ̀ nípa yín ní ráńpẹ́, nǹkan mẹ́ta táwọn èèyàn mọ̀ pa Mama No Network tíá? Àwọn èèyàn mọ̀ pé ẹ ti joyè, àmọ́ wọ́n ṣáà ti mọ̀ nísìn. Àwọn míì lè má.
Àwọn èèyàn mọ̀ pé
Ó yẹ tún gara tán, ẹ bá mi gara.
Ìlẹ̀kẹ̀ rèé.
Ìlẹ̀kẹ̀ rèé, ìlẹ̀kẹ̀ lọ́rùn. It's not easy. Ó yá, ǹjẹ́ a tún rí nǹkan mẹ́ta míì táwọn èèyàn mọ̀ pa yín ní ṣókí ní ráńpẹ́?
Ah! Ọmọ ń pa mi yẹn náà, mi dẹ̀ fẹ́ tú síta, mi fẹ́ kọ́ mọ̀.
Ah, Mama No Network.
Ẹ gbogbo ọ̀rọ̀ náà kọ́ lèèyàn máa sọ lórí afẹ́fẹ́.
Ẹ tí ẹ kàn tí ẹ mẹ́nu bà díẹ̀ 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 díẹ̀.
Ọmọ nípa mi, ọmọ ìgbà tí mò ń sùn lálẹ́, ọmọ ìgbà tí mò ń wẹ̀ láàárọ̀, wọn ò mọ oúnjẹ tí mo like jù.
Ó dáa.
So ó ti tán, mẹ́ta ti pé.
Ẹ kí ló oúnjẹ tẹ wá like jù báyìí?
Má worry, ṣe fẹ́ pa mí ni.
Ah! Ó dà bẹ́ẹ̀ bá tiẹ̀ wá ṣiṣẹ́ tíátà yìí, iṣẹ́ mi wo là bá tiẹ̀ tún wá, bóyá tọ́lọ́run bá gbé gúrú díẹ̀ dì àbí báwo lọ ṣe ń sọ, a máa mọ̀ yín mọ́ iṣẹ́ yẹn.
Ṣé pé tí ìbá ṣe tíátà?
Ẹ wò bẹ́ẹ̀.
Ṣé nísìnyí àbí tẹ́lẹ̀?
Tẹ́lẹ̀ mọ́ nísìnyìí.
Nísìn?
Ẹ.
Mi ní ṣe tíátà.
Bẹ́ẹ̀ bá ṣe tíátà ń gbà yẹn. Kí ni?
Nísìnyí 4 in 1 lèmi ṣe. Mo ń ṣe tíátà, mo ń ṣe MC, alága ìjókòó, alága ìdúró ni mò ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí.
Ó kọ ẹyọ kan.
Lọ́wọ́ báyìí mo ṣẹ̀ṣẹ̀ tún joyè, mo tún dá àwọn aráàlú lóhùn lọ́wọ́.
Gẹ́ngẹ́n.
So kí làwa fẹ́ ṣe? Àdúró sójú kan. Àwa ò sùn, ibi táyé ń sùn lọ, à ń tẹ̀lé wọn débẹ̀. So Ọlọ́run má pa wá tì bí aṣọ tó gbó.
Ń bá mi, ń bá mi. So kò ń ṣe wípé Mama No Network kò ṣiṣẹ́ mọ́, torí ó ti ṣe ó díẹ̀ tá ti rí yín lórí àwọn films wa, àwọn film yáà ń ṣe skit o, ó ti ṣe díẹ̀. Kò ṣe pé Mama No Network kò ṣiṣẹ́.
Ṣe rí sí gangan, mo ṣe fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́, torí mo ṣe fẹ́ máa bẹ̀rẹ̀ sí ní máa produce tèmi.
Ó yá.
Ohun tó máa jẹ́ kẹ́ máa rò pé bóyá No Network kò ṣiṣẹ́, kí pé mi ò ṣiṣẹ́ o.
Ó dáa.
Ẹ lọ sí YouTube kẹ́ lọ máa wò mí bẹ́ẹ̀. Torí reason ni wípé ní ìsìn kò yẹ pé bóyá àtúnṣe CD téèyàn márùn-ún wọn máa wo CD ní kínní. Ní ìsìn tó bá fẹ́ wo Mama No Network, wá lọ sí YouTube, wá search. Bóyá ti Mama No Network ló fẹ́ wò ó, bóyá ti Wálé Rasaki ni o, wàá ṣá lọ sí YouTube ibì kan tó wà ti lọ sọ wípé mo fẹ́ lọ wo No Network níbi kan, kí n ṣe pé kò máa dédé gbé fóònù dání. Láì jẹ́ pé bóyá Facebook ló wà débi pé o lè sọ pé bóyá kí n. So nǹkan tó fà á nìyẹn. Ẹni tó bá lọ sí YouTube, wọ́n á bá wa pàdé ńbẹ̀. Ayé ò ní pa wá tì bí aṣọ tó gbó.
Ń bá mi. So which means pé àwọn tí wọn ọ̀rẹ́ ni pé àwọn bí àwọn tó ti ṣe tẹ́lẹ̀ tí wọn ò ṣe mọ́, wọn ọ̀rẹ́ ni pé wọ́n ni, kò ń ṣe pé Mama No Network kò ṣiṣẹ́ mọ́. Ẹ máa lọ sórí YouTube mọ́.
Bẹ́ẹ̀ ni.
Ẹ lọ wò wọ́n níbẹ̀. Ẹ ṣé màámi. Ẹ jẹ́ n tún wá bí yín léléyìí o, mummy wa. Ẹ bọ̀ kí n tó béèrè, ẹ tún bá mi.
Kí n tó gbé ẹran sẹ́nu.
Ẹ gbé mi, ẹ gbé mi. Ó yá, ẹ mú, ẹ dẹ̀ mú súpù.
Ẹ̀yin ará ilé, ata gbígbẹ náà fi ṣe o. Àwọn náà ní kí n mú o.
Ata gbígbẹ bíi ti báwo? Mummy wa, ẹ má bínú o, mo fẹ́ padà sẹ́yìn díẹ̀ sí.
Okay.
Ọkọ yín tẹ́ kọ́kọ́ fẹ́ ń gbà yẹn tí wọ́n ṣe bákan, kí tẹ̀ ní relationship yín pẹ̀lú ọkọ yín yẹn nísìnyí?
Kò sí kankan láàrin wa, a fẹ́ra wa mọ́. But wọ́n lọ́jà tí ọmọ bá ti wọ̀, èkúta sì wọ̀ ọ́. Mo pàdé wọn, àwọn jẹ́ ọmọ Mushin, èmi jẹ́ ọmọ Ṣómólú. A pàdé ra wa ní iṣẹ́ tíátà bọ̀, wọ́n jọ̀gá sí wa gbà yẹn.
Wọ́n dẹ̀ bá mi sọ̀rọ̀, inú mi àti wọ́n dẹ̀ wọ̀. A dẹ̀ fẹ́ra wa, bímọ fúnra wa. Ìgbà tásìkò tó tọ́lọ́run sọ pé marriage yẹn ò ní continue, oníkálukú fúnra wọn láàyè. Ṣùgbọ́n tẹ bá pè mí síṣẹ́ lẹ́ni, tẹ pé Láńkó, má bá ṣiṣẹ́ o. Everywhere ni mo ti máa ń sọ o.
Princess Lanko.
A nítorí pé a fẹ́ra wa mọ́ ká fi disturb ṣe oníṣẹ́. Owó mi ni mo fẹ́ gbà. So ìgbà tí producer bá pè mí, ṣé màá sọ pé ẹ torí mò ń bá lágbájá jà, mi ò lè bá ṣiṣẹ́? Ohun tí n bá bá lọ síbẹ̀ ní kí n lọ rán, mi gbọ́dọ̀ tó rán nǹkan ẹ̀mí lẹ́yìn iṣẹ́ tí n bá lọ ṣe. Bí yẹn ṣe jẹ́ nìyẹn.
Ǹjẹ́ tá a bá tiẹ̀ fún yín láǹfààní láti go back in time, láti correct àbí láti wo tún ìgbésí ayé, ìtàn ìgbésí ayé yín kọ, ibo lẹ máa padà sí àti pé kí lẹ máa change níbẹ̀?
Ah, nǹkan tí màá change pọ̀, ṣùgbọ́n nǹkan tí mo fẹ́ kó kọ́ èèyàn lọ́gbọ́n ni pé ẹ̀dá ẹ má rò ẹ̀dá pin, most especially àwa òbí, ká mójútó àwọn ọmọ wa, ká má fi àwọn ọmọ wa hang káàkiri.
Kí ni ìdí tẹ́ fi sọ bẹ́ẹ̀?
Ah, olóòtú, ojú olójú lè dàbí ojú ẹni, ṣùgbọ́n a dúpẹ́ lẹ́nìí lọ́wọ́ Ọlọ́run, ipò tá a tún wà, Ọlọ́run ká wa yẹ láàrin àwọn ọba aládé.
Ọ̀rọ̀ tẹ́ sọ yìí, ó máa mú mi ṣe sófo díẹ̀, torí pé mo tún rí i níbì kan tẹ́ni tí ẹ sọ wípé ńgbà tí daddy yín ṣe tó ti dàgbà, wọ́n wá mú yín lọ sí ọ̀dọ̀ àwọn àbúrò wọn.
Ẹ wọ́n ní mo yán lórí yẹn.
Ẹ fún àwọn èèyàn ò mọ̀ pa story, torí ẹlòmíì lè máa go through nǹkan báyìí tí wọ́n mọ àtijọ́ nínú ẹ̀.
Ẹ kò sátìyọ́nú ẹ̀ pé kọ́lọ́run mú wọn kúrò ńbẹ̀, because reason ni pé tá a bá fọmọ wa fún yàn, ó ṣeé ṣe pé tí ọmọ yẹn ò bá padà múra, ó lè má débi tó ń lọ. Ọmọ mi àdẹ̀bí àmọ́ kólógo ni, a wá fi sọ̀kò síbì kan, wọ́n wá forí adé. Wọ́n fi tí mo bá ṣiṣẹ́ dé stage kan nígbà kan, mo máa lọ sá sùn sínú toilet ni.
Ẹ lọ máa Kí ló dé?
Mo máa lọ sùn sínú toilet. Mo fẹ́ rest ni.
Toilet?
Yes.
Kí ló ṣe yàrá?
Ah, a lè sùn. Iṣẹ́ àṣekú gbórógbó láti àárọ̀ ni. Iṣẹ́ tá bá yẹn ń fabọ́, a máa fọṣọ, a máa fọ tiles, a máa fọgbá, a máa fàwọ́ nígbà yẹn. So kò wá sí bó ṣe lè wù kó rí. Àwọn ọmọ tí wọ́n dẹ̀ lè jókòó báyìí kó má ṣe anything. So mi gbàdúrà kí gbogbo òbí kí wọ́n fi ọmọ wọn tọrọ, torí àwọn ọmọ tó máa padà lógo.
Bẹ́ẹ̀ni. Ojú wo lọ tiẹ̀ àwọn ará bí tẹ́ ẹ tiẹ̀ dárúkọ yìí?
Ìjọ́ tí àbúrò daddy mi yẹn tó rí mi ní stage, mo wà ní stage ní Kòròdú, nígbà tí màá wọlé báyìí, àwọn èèyàn fans kan pariwo, "No network, no network." Àṣé ẹni tó tọ́ mi ló wà lórí high table. Nígbà tí mo gun stage, tí mo gba mic, tí mo sọ̀rọ̀, àwọn èèyàn kan pariwo ni. Next tí mo fẹ́ bọ́lẹ̀ lórí stage, wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ní sunkún, wọ́n pàdé mọ́ bẹ́ẹ̀sì mi mọ́lẹ̀.
Wọ́n ń Kí ló mọ?
Wọ́n wá ní Torí Rẹ̀mílẹ́kún náà máa ń pè mí, daddy mi Rẹ̀mílẹ́kún, mummy mi máa ń pè mí ní Tinúkẹ́. Wọ́n wá ní, "Rẹ̀mílẹ́kún, mo ṣẹ̀ ẹ́." Mo ní kí ló dé? Wọ́n ní tó bá jẹ́ pé àwọn mọ̀ pé ògo yìí máa lọ báyìí, àwọn á jẹ́ kó kàwé gan-an. Torí wọ́n máa ń kàwé nílé bàbá mi. Ṣùgbọ́n nígbà yẹn, wọn ò jẹ́ kí ìwé yẹn kó dàbí alára. Iṣẹ́ ilé náà fi kọ́ àwa. So, but for today, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹlòmíì kàwé gan tó ń gbé certificate kiri tí ò lè dá gbọ́ bùkátà. So pẹ̀lú bá a ṣe kà lọ títí yìí náà, nǹkan tọkùnrin mi bá ṣe, tí n bá ṣe, tọkùnrin mi bá gba ayé ajá ní bùkátà. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ràn wá lọ́wọ́, à ń gbé. So pẹ̀lú àìkàwé yẹn náà la fi lọ sí anywhere tá à ń lọ. So ẹlòmíì dẹ̀ gbà tó tiẹ̀ tí dé airport rí. So mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lórí iṣẹ́ mi. Àwọn fans mi, àwọn ambassador, gbogbo wọn tó ń gbéṣẹ́ fún mi, wọn ò dẹ̀ regret pé àwọn gbéṣẹ́ fún mi.
Ẹ tiẹ̀ ní brand ambassadorship. Ǹjẹ́ àwọn brand wo tẹ ẹ ní àwọn tẹ̀ ń represent as brands? That's a wonderful thing. Mummy wa, kí ni àmọ̀ràn yín fún àwọn tí ó ṣẹ̀ ń bọ̀, tí wọ́n fẹ́ ṣiṣẹ́ yìí?
Sámọ̀ràn tá a fẹ́ gba àwọn tó ṣẹ̀ṣẹ̀ ń bọ̀, ojú ti là. Anybody ló ń ra fóònù, ló ń gbé dání, ṣe bá ti wà ní TikTok látàrí ti sílẹ̀. Àmọ̀ràn lẹ́wẹ́ fún wọn. Àwọn míì tó but kò sí bó ṣe lè jẹ́, tó bá padà yá, wọ́n máa padà wá sí tíátà yẹn láti wá kọ́. Èyí tí ò bá wá lè kọ́, style ló máa tó fi kọ́, torí pé kì í ṣe bí wọ́n ṣe ń gbé fóònù sí ojú báyìí fi ṣe TikTok, òun làwa ṣe ń yà. So o gbọ́dọ̀ mọ̀ ìgbà tó máa mú short, o gbọ́dọ̀ mọ̀ ìgbà tó máa jẹ̀gbẹ́, o gbọ́dọ̀ mọ̀ ìgbà tó máa face camera. So ó ti yàtọ̀ sí pé ká kàn gbé fóònù dání, ká jó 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 bẹ́ẹ̀ ni máa fẹ́ kú. So wọ́n máa padà join wa náà ni. So wọ́n wá wá, wọ́n á kọ́, wọ́n á mọ̀ nípa ẹ̀. Wọ́n wá lè dádúró, but ojú ti là ń sìn. Ẹlòmíì ò fẹ́ kọ́ṣẹ́ mọ́. Ẹlòmíì tó bá tiẹ̀ ti gbówó wá, a máa claim pé ìwọ tóun bá ń bẹ̀ lánàá, Tó ti wà ńbẹ̀ látijọ́ yìí, òun lòun wà ńbẹ̀ torí pé gbówó wà ní.
Kò dẹ̀ rí bẹ́ẹ̀, kò ṣe.
Kò dẹ̀ yẹ kó rí nìyẹn. Ẹrú gbọ́dọ̀ mọ rẹ̀ lẹ́rú, kí wọ̀fà mọ́ rẹ̀ ní wọ̀fà, kíjòyè má ṣe bí ọba. Àwọn tó ti wà ńbẹ̀ tó ti jìyà yẹn tipẹ́tipẹ́, ìwọ tó bá débẹ̀ gbọ́dọ̀ respect wọn.
Àwọn owó tí ò wá respect wọn, kí la wá fẹ́ ṣe fún wọn báyìí?
Ẹ ṣe rí àwọn tí ó respect yẹn, àwọn kan wà tó jẹ́ wípé tó bá ti dé tó honour àwọn tó wà ńbẹ̀, wọ́n máa sáré wá, sáré jáde. Ìtàgé ń gbèjà èèyàn, kò ní wá tó bá ṣépè. Ìtàgé ń gbèjà èèyàn. Àwa tó yé lóye, kò lè yọ èèyàn olóòtú.
Ẹ jẹ́ yé mi náà.
Ẹ yé yé ṣe rí kàkà, ẹ má worry. Ìtàgé ń gbèjà èèyàn. Kó tá à ń pè ní ìtàgé ní stage.
Stage.
Ìwọ̀n iṣẹ́ tá à ń ṣe yẹn, ṣe pé a máa pè ní tíátà, bọ̀ nígbà kan a máa pè ní eré ìtàgé, torí pé ìtàgé yẹn ó ti ní nǹkan tó bá dé. Ẹ jẹ́ ká fò bẹ́ẹ̀.
Ó dáa. Kí lẹ fẹ́ wá sọ fáwọn olólùfẹ́ yín lé o ká tó wrap up o?
Olólùfẹ́ mi, kí ni mi bá sọ fún yín ju pé kí n máa dúpẹ́ lọ. Láì sẹ́yìn kò sẹ́mi No Network. Ọpẹ́lọpẹ́ yín lára mi. Ẹ ń dìbò fún mi lọ́sàn-án, ẹ ń dìbò fún mi lálẹ́. Tó bá ń fòsì lọ́nà fẹ́ gbà award, èmi náà lẹ máa ní kọ́ lọ pè wá. Ẹ ṣé, mo máa dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin olólùfẹ́ mi. Ẹ wo, láìpẹ́ láì jìnnà, lágbára Ọlọ́run, ẹ kú ojú ọ̀nà fíìmù tèmi tó ń bọ̀, Àbẹ̀bí Dọ̀bẹ̀nù. Ó máa mi gbòòrò títì. Ṣé mọ̀ pé ó ti pẹ́ tí ìyá No Network ti ṣe?
Ṣé ẹ máa feature mi bẹ́ẹ̀? Ṣé kémi náà wá?
Ẹ má worry, ẹ má rúgbà.
Mo máa rúgbà.
So mo dúpẹ́ lọ́wọ́ gbẹ̀yìn olólùfẹ́ mi pátápátá nílé lóko. Thank you, God bless you. Mo appreciate everybody. Ẹ wo ní oyè mi tẹ support mi, ojú mi tì í, ẹ dùn mí nínú, ẹ jẹ́ kí n mọ̀ mo rí èrò àyà mi já, ẹ jẹ́ kí n mọ̀ pé mo léèyàn, ẹ jẹ́ kí n mọ̀ wípé èèyàn láṣọ mi. Tí mo bá bojú wẹ̀yìn, tí mo rẹ́yìn fans mi, ẹ̀ ń dùn mí nínú. Wọ́n ti gbógun gbà kan, wọ́n ní Network ẹ já pẹ̀lú mi ká gbé dìde, ṣùgbọ́n ẹ̀yin fans mi ẹ̀ gbà rárá rárá. Mo dúpẹ́ o, ojú òní tì í, ogun àwọn ọmọ yín ò ní wálẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ wà nílùú òyìnbó pátápátá, wọn ní gbòkú yín wálé lójijì. Ẹ̀mí yín tó lọ ṣiṣẹ́ lọ́hùn náà ló máa wálé wá jẹ lágbára Ọlọ́run. Èmi No Network náà wà tí ní ikú báyìí o. Ṣé wàá lóye tí mo jẹ́ yìí? Mo ṣe bẹ̀rẹ̀ iṣẹ́ fíìmù ní ṣíṣe, màmá máa produce tèmi. Ó kàn jẹ́ pé ká máa lọ gbàgbàgbàgbàgbà. Respect gbọ́dọ̀ ti wà mẹ́ torí màmá olóyè là ń sọ̀rọ̀ pẹ́.
Bẹ́ẹ̀ ni, màmá olóye wà ẹ òjòwú obìnrin.
Ẹ obìnrin òjò wo èmi lọ́mọdé olóba lóhùn ló lẹ́ṣà, ọmọ onípẹ̀bù kẹ́kẹ́, ọmọ rẹ̀ láàbíyè, ọmọ aríkù gbójò, ọmọ baálé ọba, ọmọ fìdípọ̀ tẹ̀ mọ́lẹ̀. Èmi ni jẹ́ bẹ́ẹ̀.
Ẹ jẹ́ wá béèrè love of your life o, mummy mi.
Okay.
Love of your life, wọn tẹ̀lé yín wá sórí ètò lẹ́nìí ní kílẹ̀.
Ẹ sọ pé kán wà ní ìjọba fẹ́ sọ̀rọ̀ nípa love of my life, ẹ máa pè, ẹ máa kọ another letter wá ni pé mama No Network abẹ́rẹ́ yẹn àtọkọ yìí, because big kìíní ni. So for now, mi ti lè sọ anything nípa ọkọ mi lórí ètò tí mo wà yìí.
Àwa tiẹ̀ mọ̀ wọ́n bẹ́ẹ̀ tiẹ̀ sọ fún wa bó ṣe jẹ́ àmọ̀ wọ́. Ǹjẹ́ ọmọ mélòó lọ́lọ́run ti yọ̀ǹda fún yín?
Ẹ ah, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, àbímọ kì í jẹ́ ìṣọmọ ṣá, ṣùgbọ́n àbímọ.
Ìyẹn kọjá, ìyẹn ju.
Ọlọ́run bá wa sọ wọ́n di rẹ̀ gbà.
Ń bá mi, ẹ ṣeun gan ma. Ẹ wọ́n tún ní kí n bi yín, àwọn olólùfẹ́ yín, wọ́n ní kí n bi yín léléyìí, àmọ́ eléyìí tẹ́ wọ́n á ń sọ wípé.
Ẹ wo, ẹ má béèrè kankan lọ́nu mọ́. Ṣé bí ṣe wà mí lè sọ kankan mọ́. Àwọn akíntà gbẹgbẹ pẹpẹ súpù aláta gbígbẹ ẹgbẹ́ yẹn lẹ́ni kí n máa jẹ. A sọ fún yín pé ọmọ ajaja lèmi, ọmọ ajaja lóní ní òde ẹ̀ṣà, òun ni mí nídìí ìrókò, ọmọ ajaja. Ẹ dẹ̀ wá lọ mú ẹran, ẹ mú yẹn kúnkúnnukùn láì sórí ẹ̀dá. Ẹ wo ọjọ́ tó lọ mi, ẹ wò.
Ṣé n tí mo gbé kalẹ̀, ṣé n ṣe dáa?
Ẹ kò sí wàhálà, ẹgbẹ́ lọ ní kẹlẹ. Ẹ wo ẹjọ́ mi lè sọ pé tó bá mi fọ wàhálà, bàbá mi fọ wàhálà o, màá lẹ̀ ní mọ̀ yín láyà o, màá lẹ̀ ní mọ̀ yín láyà. Mo fẹ́ tí mo ti wá o. Àwọn fans mi kọ̀ yọ̀ wọ́n wọ́n máa rí mi pé yọlóye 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 ń jáde o. Ẹ̀yin fans mi, ok, a máa rí yín bá, ó dàárọ̀.
Ẹ̀yin tèmi, màmá olóye sí lọ́wọ́ ní kò lórí lókì orí ajá. Bẹ́ẹ̀ báyìí bá ní orí ajá, ìjọba máa send ẹ̀ sí Mama No Network, ẹ máa send ẹ̀ sí destination o. Ìmọ̀ mi ládírẹ́sì o. Thank you all so much for sticking with us. We love you, we appreciate you. Please don't forget to like, comment, share this video. We love you. See you next time again.